Ẹ rí ògùn tẹ́ ń wò yìí, apàrùn rèé, àfàtọ̀ rèé.
Àmì ìfàfàtọ̀.
Ṣé ẹ rí àpàrùn yìí? Ó ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn, ó ṣiṣẹ́ fún àrùn ojú, ara aginisàn.
Ó dáa báwọn. Ó dáa.
Ṣé ẹ rí tẹ́ ẹ bá sùn lórí bẹ́ẹ̀dì, tára yín ọ̀bà máa gbé wúkẹ́wúkẹ́, ẹ lo oògùn yìí tó ti yé yín. Tẹ́ ẹ bá ti fẹ́ yàgbẹ́, ẹ má yà sálángá, ẹ yàgbẹ́ lẹ̀lẹ́ báyìí, ẹ rí tí àrùn burúkú ṣe lára yín. Ara aginisàn, ẹ tọ́jú ọmọ ṣe ara ní o tó ti yé rè.
Èló wà ní bàbá ọkọ mi?
Ẹ múrí márùn-ún ni.
Ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé.
Hello? Hello? Mo wà lọ́jà. Kí wọ́n pọ̀ ṣe? Mọ́nà! Ọsibítù! Ibo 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 nísìn.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n.
Bàbá Akin!
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró. Ẹ má wulẹ̀ sáré ká.
Kí ọmọ yá!
Akin, kí ló ṣe?
Wọ́n wà lọ́sibítù báyìí.
Ẹ̀dá tó fèrú kọ́rọ̀ jọ.
Akin bẹ̀rẹ̀ sí. Ẹgbà.
Ewu ni ó padà bá lọ nígbà
Ẹ mọ̀ tọ́, ẹ mọ̀ tọ́, ẹ mọ̀ tọ́, ẹ mọ̀ tọ́.
Ẹ má tajà lọ, ẹ má tajà lọ.
àṣegbé kan kò sí wa.
Olórí burúkú ni ara inú ọkùnrin, ó lọ sí ní ara inú obìnrin, wọ́n ń jẹ́ jura wọ́n lọ, wọ́n bá jẹ́ jẹ múrí márùn-ún. Oyún inú lẹ́jọ́ ní méjì mẹ́.
Ṣe rí n tó wà nílẹ̀ báyìí, nǹkan tí ẹ gbé wá. Nígbà tá a ṣe àwọn test kan, I find out wípé poison lọmọ yẹn.
Ah! Poison. Bó ló ṣe jẹ́? Ẹ gbà mí. Poison.
Ẹ wo, ṣe rí ẹni tó fún ọmọ yẹn ní poison yẹn, criminal ni o. Ṣe rí ọmọ yẹn ti ń jẹ poison díẹ̀ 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 díẹ̀, ó ti wá form residual effect on that child.
Mi dákun, kí ni jẹ́ báwọn?
So that is the problem.
Testicle effect.
Poison yìí ti pẹ́ lára ẹ̀ gan.
Ah!
So ó ti wá jẹ́ kí àwọn nǹkan kan kó bàjẹ́.
Dókítà, ẹ dákun, ẹ dákun, kí láti ní ìsìn báyìí? Ojú kan ẹ̀pẹ́, ojú kan èrè ni nǹkan ò gbọ́dọ̀ sọmọ mi. Ẹ dákun, ojú òní tí gbogbo tẹ bá lè ṣe ní kàwọ́ yìí kẹ́ ẹ ṣe fún mi. Kí láti ṣe báyìí nísìn?
Ọmọ tá a ní kí wọ́n máa fún lóúnjẹ, kí wọ́n máa fún rẹ̀ sí, tí wọ́n á fún poison jẹ. See your life.
Kínú èwo lọ̀rọ̀ òsì?
Can you see your life? Okay.
Ẹ máa ní sùúrù ni, a sì máa carry out àwọn test kan láti mọ extent damage poison lára wọn.
Yóò ṣàgbádùn.
Ẹ tètè bẹ̀rẹ̀ tẹ̀sí. Owó wà lẹ̀, owó wà lẹ̀ tánà. Ní kíákíá.
Bá a ṣe dèrò ilé ìwòsàn nù. Ilé tá a bá fi tọ́mọ, ìrì ni ó wó. Ọjà tá a bá fèké dá, irọ́ ni ó padà tú. Irọ́ wù, irọ́ ò mọ̀ ní gbòǹgbò. Irọ́ tọ̀nà kò mọ léṣo.
Òtítọ́ lékè, òtítọ́ làgbà. Bí ehoro irọ́ bá sáré fún 20 ọdún, ọjọ́ kan ṣoṣo lajá òtítọ́ fi bá a.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ padà fira rẹ̀ hàn. Ah!
Àṣepamọ́ ló àlọ́ba. Bá ti wáyé là ń wí. Adélé ayé ojú kan gbogbo kómi. Gbogbo kómi kómi dé kómi wa. Gbogbo wa la fẹ́ lówó. Gbogbo wa la fẹ́ kọ́lé. Gbogbo wa la fẹ́ gún mọ́tò rẹpẹtẹ. Ibi owó bá wá ló bá lọ. Kò wá tán bí.
Mọ́mì, Ẹ dákun, ẹgbẹ́ májèlé lẹ́ẹ̀fọ́mọ mi jẹ.
Mọ́jèlé bíbó bó ti kò. Èmi ò fọmọ mi mọ́jèlé jẹ torí kí ṣé mọ́jèlé jẹ́ rẹ̀ sí ni ó jámàlà àbí fùfú ni mọ́jèlé tí wọ́n wà gbé fákínjẹ. Èmi ò fún mọ́jèlé o.
Ẹ mọ̀mọ́ bí wọn gbọ́ bí wọn mọ̀mọ́ sọ̀rọ̀ bá mọ̀ àwọn lè mọ̀mọ́ ẹ dá ṣé ẹ gba nani kan sínú ilé ìtọ́jẹ́ pé onímọ̀jèlé tí fún ọmọ ní poison jẹ ni.
Nà níbi ìbò bó ló ti à ń sọ̀rọ̀ yìí, èmi náà na ní Akin, èmi àti ẹnìkan náà là ń bẹ́nu lé yìí, bó ni ó ti kó mọ́jèlé ẹgbà.
Mọ́mí, ẹ dákun, ṣé èso oògùn rẹ̀ lò fún ni?
Oògùn.
Àwọn oògùn rẹ̀ tá a ní ẹ mọ́ ra fún, ṣé ẹ ti lò ní? Ń bọ wọn wà ẹ dákun, ẹ kó wọn jáde.
Èyí tẹ́ ní mọ́ra wọn. Èmi ò rògùn fún o.
Kí lè wọ́n lọ fọmọ?
Mo ti jẹun tán, gbogbo kan wá lóògùn.
Ó kárí ọkọ mi, èmi náà ti bọ́ ọmọ sí ọ gbẹlura nísìn.
Ṣé eré ilé ni màá tún lò?
Akin, ọgbọ́n tinú tẹ̀yìn bí ìyá rẹ̀ náà ni. Ó rí i pé eléyìí tí mo mú dání ó yàtọ̀ sí èyí tó ọmọ ń lò tẹ́lẹ̀. Ó yàtọ̀. Sọrí eléyìí aparun ni, oògùn àwọn bàbá rẹ̀ ni, ó sì ń ṣiṣẹ́ bí idán ni, àwọn jẹ́ bí idán ni. Ọ̀nlọ́mọ lò nísìn. Ti kárí síbí kan náà ni bá ti gbẹlura nísìn, nǹkan ò ní ọ sí. Síbí kan náà ni. Ń gbomi. Ọ lóyún mọ́ ilé ìlọ́mọ lò. Ó rí owó táwọn bàbá rẹ̀ fún mi pé kí n mọ́ fi ra èyún fún ọ, n ó mọ bọ́ fi yún un dájọ́, n ó mọ bọ́ fowó ń dájọ́. Gbà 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 sẹ́nu rẹ̀. Yá mú mi lé, mú mi lé. Kárí. Bẹ́yà. Ń gbẹ̀yìn wọ kísìnì àti síbí. Kárí, èmi ò tọ́jú ilé. Aparun ohun gidi náà pé.
Ìbáyé mi jẹ́ bẹ́ẹ̀ gbóògùn tí gbogbo ayé rà lọ́wọ́.
Ẹ dákun, bò lẹ́yìn ti rí ń bò ẹ ti rógùn yìí.
Ìjọ ẹ wípé kí n wá mú Akin fúnra mi pé ẹ lè mú wá. Ìjọ náà ni mo wọ yàrá tẹ́ ẹ mọ kẹrù sí, mo sì rí tẹ́ ẹ tó gàgàrà bẹ́ẹ̀. Lèmi náà bá gbé pálí kan.
Ẹ wọ tọ́. Ẹ gbà mí.
Mọ́mí, ẹ dákun, nínú pálí kan mélòó lẹ ti lọ fa kínú rẹ̀?
Láàárọ̀ yìí kò ṣe bí ẹni pé yóò ṣubú tí tó fẹ́ dákú náà, mo tún mú ẹyọ kan tó kù nù pálí ọ̀hún. Tí mo pò mọ́, tí náà ni mo pò mọ́.
Ẹ ti lọ pálí kan mọ́ mọ́. Mọ́mí bá yọ.
Mọ́dánà.
Mọ́mí bá yọ.
Mọ́dánà.
Mọ́mí bá yọ.
Mọ́dánà.
Ṣé ìwọ ni?
Ayé mi bàjẹ́.
Mọ́mí bá yọ mọ́mí jẹ́.
Poison. Ó ti ba akẹ́jẹ́ lára kí. Gbogbo ẹ̀dọ́ ẹ̀ ló ti já, gbogbo ẹ̀dọ́ ẹ̀ ló ti lù.
Ẹ gbà mí o. Bẹ́ẹ̀ pé gbogbo òṣè tẹ̀ ń tà.
Gbogbo òṣè wo ewé àtẹ̀gbò kan láti papọ̀, àmọ́ ń ta papọ̀ àwọn nìkan ta ní.
Mo jẹ gbèsè. Èmi náà ṣe dá. Òkú ti méjì. Mo ti fọ́ àǹtí mi náà lọ́kàn lọ.
Ẹ ní mọ̀mọ́ ti dàgbà kọ́ mọ́ bá ti ń lọ. Ṣé kọ́ mọ̀ mi wọ́n kú ni?
Àǹtí mi ò gbọ́dọ̀ kú o. Àǹtí mi ò gbọ́dọ̀ kú. Mo dárò o. Mo dárò o.
A mú màámi lọ́tà, a sọ wọ́n dọ̀tá wa. Èrò èmi àti Làǹbẹ̀ ò sì dá sí màámi rárá. Bí màámi bá ń bá wa sọ̀rọ̀, àìfèsì o. Bàbá sì jàjà fèsì. Èdè tí ò yẹ kán mọ́ bá lẹ́nu ọmọ sóbì rẹ̀ ńlá máa ń fi fún màámi.
Ìyá wa, ṣé owó ni ò tó ni lẹ ṣe gbé ọmọ yín lọ lóyìnbó?
Ọ̀rọ̀ dé bọ́lọ́gbọ́n, ó dẹ̀gbẹ́ òmùgọ̀. Ṣé bómi tó bá mọ níwọ̀n ńlá ń rẹ́ lásìn.
Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o, má bẹ̀rù, wá síbí kó wá ṣàlàyé ara rẹ̀ o. Ṣàlàyé alágbòmàrè o tó gbà yìí, nọ́mbà wá alágbòmàrè nígboro, àtọ̀sí ni wọ́n kó ọ̀rẹ́ o,